I'm just here to honour God. Kọ́ tó kọ́ síbẹ̀ ni.
Dear sir, you are invited to this our former church to preach. God bless you.
Okay, so well, I know you. Ó dà pé Joel àbí? It's because of you. Mi ìfẹ́ wá. Ẹ sáré sí wàásù ní
Ma finish my own preaching so that you take over.
Ṣé kí n máa lọ tẹ́ ẹ̀kọ́ time? Ṣé kí n máa lọ? Mo fẹ́ ṣe
Maybe I finish now.
You don't understand everything.
I wan just round up. I wan round up. Ma round up. If I round up, he go continue.
All right, àkórí ìwàásù tèmi fẹ́ wà fún yín láàárọ̀ ẹ̀, òun náà ni ta ni ọmọ wèrè gan.
Daddy, irú àkọlé wo nìyẹn?
Ẹ invite mi lábí ṣe bẹ́ẹ̀ invite mi ni invited guest.
Ẹ irú topic wo wá nìyẹn?
Let me explain myself. Subtopic, oní subtopic méjì, òun náà ni ta ni ọmọ ẹ̀, that subtopic A. Subtopic B, òun náà ni ọmọkọ́mọ. Now, ta ni à ń pè ní ọmọ? Ọmọ ni ẹni tí a mọ̀ mọ́ èèyàn. Tí wọn ò bá rí ẹni tó bá rí ọmọ ẹ̀, wọ́n á rí ẹni yẹn lára ẹ̀.
Èmi máa bímọ. Dandan ni dandan ló yẹ fọlọ́mọ. Ìjọ ọlọ́mọ. Kàkàkà lálọ́ ìmọ́tò. Ọlọ́mọ ló láyé. Kàkàkà lálọ́ ìmọ́tò. Orí kò fún wa lọ́mọ. Ọmọ lásán láyé yìí. Èmi lọ́mọ rere bí Samuel. Ọmọ tó gbọ́rọ̀ onítẹ̀ríba. Ọmọ tí kì í bá òbí rẹ̀ jiyàn. Bí kò ṣe ní o, Olúwa.
Ah, inú mi dùn sí orin tí ọ̀gbẹ́ni yẹn kọ last yẹn. Òun náà ni wípé ṣe mí ní ọmọ rere, ọmọ tí kì í bá òbí ẹ̀ jiyàn. Ẹ jẹ́ ká fìyẹn ká mú lọ́kàn. Ọmọ ní ẹni tí a mọ̀ mọ́ èèyàn. Ọmọ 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 mi, wọ́n á pè é pé bàbá ẹ̀ ń kọ́. Òun ló fi jẹ́ pé obìnrin ọ̀hún máa ń dùn láti ní pé kó ní ọmọ, kó ní ẹni tí wọ́n lè máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Téèyàn ò bá tiẹ̀ sí mọ́, tọ́mọ ẹ̀ bá wà, orúkọ ẹ̀ ò ní parẹ́.
Excuse me, sir. Excuse me, sir.
Yes, sir.
Praise the Lord.
Hallelujah.
Daddy, mo celebrate yín, sir.
O ṣé, my brother.
Inú mi dẹ̀ ń dùn.
God bless you.
Lórúkọ Jésù, ìpè igi yóò ní, oh sorry, ìpè yóò ní gbẹ lórúkọ Jésù. Mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Kí ni question yẹn?
Ẹ sọ pé ọmọ ni ẹni tí a mọ̀ mọ́ ọ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Now, ọmọ àlè wa ń kọ́?
Ada.
That's a bastard boy.
Tẹ bá wo ọmọ àlè, ìta ló máa ń wà, kò sínú ilé. Àwọn ọmọ á ti wà nínú ilé, èlé ọmọ ní ọmọ àlè. So ọmọ tó lé tí ò sí lára ọmọ tí ọkọ àtìyàwó jọ sọ, eléyìí tó lé tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó bí tó lé, òun ni ọmọ àlè. Yes, sir.
Yes, sir.
Yeah.
Ṣẹ́rí ẹ, mo ti wá rí i pé àwọn ọmọ póríṣiríṣi nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ àlè wà.
Ọmọ àlè wà.
Ọmọ wà. Àwọn wà ní ọmọ òfò.
Ọmọ tó fò wọlé ni, ọmọ tó fò wọlé.